Nígbà tí a kúrò ní iwájú pólì, a lọ sí New Garage. Ẹ tún rí pé New Garage náà wà níbẹ̀. Junction àárín ìlú oríta ni a wà yìí. Ẹni tó bá ń bá wa ká lọ látàárọ̀ á ti rí pé ó wà níbẹ̀. Ẹgbọ́n òun ló ń fẹ́ lẹ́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  yẹn. Ẹ ti rí ní ìlú Ìlaró, àwa ti ṣe tán, a ti ṣe tán, a ti ṣe tán, a ti ṣe tán, a ti ṣe tán báyìí. Ẹgbẹ́ lẹ́lẹ́lẹ́ ló ń fẹ́. Ẹ rí báyìí. Àwa ti ṣe tán ní ìlú Ìlaró. Ẹ rí. Junction oríta lélẹ̀ ní Ìlaró fẹ́ni tó bá mọ̀ dáadáa. Ẹ ń gbé junction oríta ní ibà. Ẹ ń gbé junction oríta lélẹ̀. Ẹ káàárọ̀. Ẹ sì rí bẹ́ẹ̀ yẹn. Ọmọ ọkọ làwa, àwọn ò kí ń má déhùn, a kì í sọ̀rọ̀ ká má má déhùn iṣẹ́ o. Òun nìyẹn o. A tún ti ń bojú jì pa àwọn ibì kankan náà. Ẹ rí pé àárín ìlú ló wà, kì í ṣe pé a lọ sí sẹ́yìn ìlú. Ẹ ti rí pé àárín ìlú ní gbogbo ibà yìí. A fi sẹ́yìn ìlú.